Ó ṣeé ṣe kẹ́yìn náà ti gbọ́ nípa agbègbè òkun kan tí wọ́n ń pè ní Ẹ̀tagun Bermuda, Bermuda Triangle, níbi táwọn èèyàn, ọkọ̀ ojú omi àtàwọn bàálù ti máa ń pòórá, táwọn èèyàn sì ní rókò àwọn èrò inú ọkọ̀ ojú omi àti bàálù, tàbí èyí tó kù lára àwọn ọkọ̀ ojú omi àtàwọn bàálù. Ẹ̀tagun Bermuda náà ni wọ́n máa ń pè ní Ẹ̀tagun Devil, Devil's Triangle. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti béèrè fún fọ́nrán yìí látọjọ́ tó ti pẹ́. Mo ti wá dá yín lóhùn báyìí o. Ẹ má gbàgbé láti bá mi dá sí fọ́nrán yìí, kẹ́ ẹ bá mi fẹ́ràn rẹ̀, kẹ́ ẹ sì bá ń pín ká. Mo dúpẹ́ púpọ̀ bẹ́ẹ̀ ṣe ń tì mí lẹ́yìn lórí iṣẹ́ ìwádìí yìí. Tó, kí lẹ̀yin ti wá rí gbọ́ nípa Ẹ̀tagun Bermuda? Ìgbà wo lẹ kọ́kọ́ gbọ́ nípa rẹ̀? Bó bá ní nǹkan kan tẹ́ ẹ ti gbọ́ nípa rẹ̀ tẹ́lẹ̀ tí mo mẹ́nubà nínú fọ́nrán yìí, tàbí tẹ́ ẹ bá rí nǹkan tuntun kọ́ nípa ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ lábala àríwísí, ìyẹn comment section. Ẹ̀tagun Bermuda, Bermuda Triangle, jẹ́ agbègbè kan lórí òkun àríwá Atlantic, North Atlantic Ocean, tó wà láàrin Florida lórílẹ̀‐èdè Amẹ́ríkà, erékùṣù Bermuda àti orílẹ̀‐èdè Puerto Rico. Torí pé àárín àwọn agbègbè mẹ́tẹ̀ẹ̀ta yìí ló wà gan ni wọ́n fi ń pè ní Ẹ̀tagun Triangle, tí àpèjá rẹ̀ jẹ́ ẹ̀ta igun. Kò sí pàtó ibi tí ààlà ìtagun Bermuda ti bẹ̀rẹ̀ àbí ibi tó parí sí. Bákan náà, agbègbè yìí kì í ṣe ibi táwọn ìjọba fún lórúkọ. Àwọn aráàlú ló fún un lórúkọ tá à ń pè yìí. Lóṣù kẹta ọdún 1918, 1918, ọkọ̀ ojú omi ológun Amẹ́ríkà kan tí wọ́n ń pè ní USS Cyclops AC-4 pòórá ní ẹ̀tagun Bermuda. Gbogbo àwọn èèyàn 106, 306 people, tó wà nínú rẹ̀ ló dàwátì, tí ó sì sẹ́ni tó mọ ibi tí wọ́n wọlẹ̀ sí dòní olónìí yìí. Kò sẹ́ni tó mọ ibi tí ọkọ̀ ojú omi ọ̀hún náà wọlẹ̀ sí. Lọ́dún 1945, 1945, àwọn bàálù ológun Amẹ́ríkà márùn-ún kan tí wọ́n ń pè ní Flight 19 tí wọ́n ń fò kọjá lágbègbè ẹ̀tagun Bermuda náà pòórá bí èéfín ni. Gbogbo àwọn èèyàn 14 tó wà nínú àwọn bàálù yìí ló dàwátì, tí ó sì sẹ́ni tó mọ ibi tí wọ́n wọlẹ̀ sí dòní olónìí yìí. Lẹ́yìn táwọn ológun Amẹ́ríkà kẹ́fín pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí Flight 19 ni wọ́n gbé ikọ̀ ẹlẹ́ni 13 dìde láti lọ wá wọn wá. Àwọn tí wọ́n rán lọ yìí náà dàwátì ní bí àwọn tó ṣáájú wọn. Lọ́dún 1919, 1919, lọ́kọ̀ ojú omi tórúkọ rẹ̀ ń jẹ́ Carroll A. Deering bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ lórí òkun. Lọ́dún 1921, 1921, ni wọ́n rí ọkọ̀ ojú omi yìí padà ní North Carolina, tí gbogbo àwọn èèyàn tó wà nínú rẹ̀ sì ti pòórá. Èyí mú káwọn èèyàn máa béèrè pé ibo làwọn èèyàn náà wọlẹ̀ sí. Kò sẹ́ni tó mọ ohun tó ṣẹlẹ̀ sí wọn dòní àárọ̀ yìí. Lọ́dún 1948, 1948, ní bàálù United Kingdom kan tí wọ́n ń pè ní Star Tiger náà pòórá ní ẹ̀tagun Bermuda. Gbogbo àwọn èèyàn 30 ní, 31 people, tó wà nínú rẹ̀ ló dàwátì. Bákan náà lọ̀rọ̀ ṣe rí fún bàálù United Kingdom kan tí wọ́n ń pè ní Star Ariel. Lọ́dún 1949 lòun náà pòórá, táwọn 20 èèyàn, 20 people, tó wà nínú rẹ̀ náà sì dàwátì. Àwọn ìṣẹ̀lẹ̀ àdìtú yìí ló mú ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní Vincent Gaddis láti fún agbègbè yìí lórúkọ nínú àpilẹ̀kọ rẹ̀ kan tó kọ lọ́dún 1964, 1964. Vincent ló fún agbègbè òkun yìí lórúkọ Ẹ̀tagun Bermuda, táwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí ní pè bẹ́ẹ̀ látìgbà náà lọ. Látìgbà náà ni Ẹ̀tagun Bermuda ti di ẹ̀rù jẹ̀jẹ̀ tí gbogbo àwọn èèyàn ń pariwo rẹ̀. Báwọn bàálù àtọkọ̀ ojú omi ṣe ń pòórá táwọn èèyàn náà sì ń dàwátì yìí ló jẹ́ kí agbègbè òkun yìí di gbajúgbajà káàkiri àgbáyé. Oríṣiríṣi àlàyé làwọn èèyàn ti ṣe nípa ohun tó ń máwọn èèyàn, àwọn bàálù àtàwọn ọkọ̀ òfurufú máa pòórá ní ẹ̀tagun Bermuda. A lè pín àwọn àlàyé yìí sí ọ̀nà méjì: àwọn àlàyé tó ní í ṣe pẹ̀lú ìròrí ìgbìmọ̀sọ̀tẹ̀ táwọn olóyìnbó ń pè ní conspiracy theory àti àwọn àlàyé ìmọ̀ ìjìnlẹ̀, scientific explanations. Ẹ jẹ́ ká kọ́kọ́ ṣe àgbéyẹ̀wò àwọn àlàyé tó ní í ṣe pẹ̀lú ìròrí ìgbìmọ̀sọ̀tẹ̀ náà. Ọ̀kan lára àwọn àlàyé yìí ní í ṣe pẹ̀lú àwùjọ kan tí wọ́n ń pè ní àwùjọ Atlantis. Atlantis ni àwọn kan gbàgbọ́ pé ó jẹ́ àwùjọ kan tó ti fìgbà kan wà rí, tó sì jẹ́ àwùjọ onímọ̀ ẹ̀rọ. Àwọn tó gbàgbọ́ nínú àlàyé yìí sọ pé èyí tó ṣẹ́kùn nínú àwọn ẹ̀rọ Atlantis ló ń da orí àwọn ọkọ̀ ojú omi àti bàálù rú, tó ń jẹ́ kí wọ́n máa ṣìnà tí wọ́n sì ń sọnù sórí òkun. A ní láti mọ̀ pé àwọn onímọ̀ ìjìnlẹ̀ kò ní ẹ̀rí fún àwùjọ ayé àtijọ́ kan tó ń Jẹ́ Atlantis. Àlàyé míì tó ní í ṣe pẹ̀lú ìròrí ìgbìmọ̀ṣọ̀tẹ̀, conspiracy theory, sọ pé àgbáńlá ayé àìfojúrí, invisible universe, tá a tún lè pè ní àgbáńlá ayé àdáwà lọ́tọ̀, parallel universe, ló ń fa bí àwọn èèyàn ṣe ń pòórá ní ẹ̀tagun Bermuda. Àwọn tó gbàgbọ́ nínú èyí sọ pé àgbáńlá ayé àìfojúrí tó yàtọ̀ sí àgbáńlá ayé tiwa yìí wà lábẹ́ ẹ̀tagun Bermuda, àti pé òun ló ń ju àwọn èèyàn, ọkọ̀ ojú omi àti bàálù jẹ bí ìgbà téèyàn bá ń ju ẹyin tútù mu. Àlàyé míì sọ pé àwọn ẹ̀dá àjòjì, aliens, ló ń jí àwọn èèyàn gbé láti fi wọ́n ṣe iṣẹ́ ìwádìí. Àlàyé míì sọ pé àdììtú pápá òfà, magnetic field, kan tó wà níbi ẹ̀tagun Bermuda ló ń jẹ́ káwọn awọ́ náà, compass, táwọn bàálù àtọkọ̀ ojú omi ń lò máa ṣe ségesège, tó ń mú káwọn èèyàn sọnù lórí òkun. Kí gan là ń pè ní pápá òòfà, magnetic field? Ẹ pàdé mi nínú fọ́nrán tí yóò ṣàlàyé iná mọ̀nàmọ́ná, electricity. Irú àwọn àlàyé báyìí pọ̀ táwọn èèyàn ń gbé káàkiri, ṣùgbọ́n kò sí ẹ̀rí kankan fún àwọn àlàyé tó ní í ṣe pẹ̀lú ìròrí ìgbìmọ̀ṣọ̀tẹ̀, conspiracy theory, láwùjọ àwọn onímọ̀ ìjìnlẹ̀. Àlàyé wo wàá làwọn onímọ̀ ìjìnlẹ̀ máa ń ṣe nípa ẹ̀tagun Bermuda? Ó yá, ẹ jẹ́ ká ṣàgbéyẹ̀wò àwọn àlàyé ìmọ̀ ìjìnlẹ̀ táwọn onímọ̀ ìjìnlẹ̀ àtàwọn ibi iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀, research centers, ti ṣe. Ọ̀kan lára àwọn àlàyé yìí ní í ṣe pẹ̀lú àríwá òòfà, magnetic north, àti àríwá gangan, true north. Nínú fọ́nrán tó ń ṣàlàyé iná mọ̀nàmọ́ná ní kẹ́ ẹ ti pàdé mi fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àríwá òfà, magnetic north, àti àríwá gangan, true north. Ìyàtọ̀ láàrin àwọn méjèèjì yìí lè mú káwọn awọ́ náà, compass, táwọn bàálù àtàwọn ọkọ̀ ojú omi ń lò ṣe ségesège. Ohun tá a ní láti mọ̀ kálàyé fọ́nrán yìí lè yé wa ni pé ìyàtọ̀ wà láàrin àwọn méjèèjì. Ìyàtọ̀ láàrin àwọn méjèèjì yìí lè mú kí àwọn awọ́ náà, compass, tí àwọn bàálù àtàwọn ọkọ̀ ojú omi ń lò ṣe ségesège. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ kan gbàgbọ́ pé ó ṣeé ṣe kó jẹ́ ìṣeségesège àwọn awọ́ náà, compass, ní ẹ̀tagun Bermuda ló ń yọrí sí bí àwọn èèyàn àtàwọn ọkọ̀ ṣe ń dàwátì níbẹ̀. Àlàyé àwọn onímọ̀ ìjìnlẹ̀ míì ní í ṣe pẹ̀lú àkámọ́ òkun táwọn òyìnbó mọ̀ sí Gulf. Àkámọ́ òkun ní orí ilẹ̀ tó ṣe àkámọ́ fún omi òkun. Àkámọ́ òkun Mexico, Gulf of Mexico, ní àwọn omi kan tí wọ́n máa ń sàn bí omi odò tó ń sàn. Ìgbàgbọ́ wà pé àwọn omi tó ń sàn bí omi odò yìí ni wọ́n ń gbé àwọn bàálù àtọkọ̀ ojú omi tí wọ́n forí ṣánpọ́n lọ síbi táwọn èèyàn ti lè rí wọn. Àṣìṣe ọmọ ẹ̀dá ènìyàn ní àlàyé míì tí wọ́n tún máa ń mú wá. Ìtumọ̀ yìí ni pé ó ṣeé ṣe kó jẹ́ àṣìṣe àwọn tó ń tukọ̀ bàálù tàbí ọkọ̀ ojú omi ló ń yọrí sí báwọn èèyàn, ọkọ̀ ojú omi àti bàálù ṣe ń pòórá. Àlàyé àwọn onímọ̀ ìjìnlẹ̀ míì ní í ṣe pẹ̀lú àwọn ìjì alágbára, powerful storm, tó sábà máa ń ṣẹlẹ̀ níbi ẹ̀tagun Bermuda. Àwọn ìjì ẹlẹ́fùfù líle, hurricanes, pọ̀ ní agbègbè ẹ̀tagun Bermuda. Ìgbàgbọ́ wà pé àwọn ìjì yìí ló ń ṣòro níbẹ̀. Ọ̀kan lára àwọn àbá ìjìnlẹ̀, hypothesis, tó ní í ṣe pẹ̀lú ìjì ní èyí tó ní í ṣe pẹ̀lú ohun kan tí wọ́n ń pè ní ìṣẹ́wẹ́lẹ́ ajákiri táwọn òyìnbó mọ̀ sí rogue wave. Ìṣẹ́wẹ́lẹ́ ajákiri ní ìṣẹ́wẹ́lẹ́ òkun, sea wave, tó kàn lè ṣàdédé ṣẹ́yọ lójijì tó sì máa ń ga fíofío ju àwọn ìṣẹ́wẹ́lẹ́ míì tó bá wà nítòsí lọ. Ìdí gan nìyí tá a fi pè é ní ajákiri, èyí tó máa ń jákiri. Ìṣẹ́wẹ́lẹ́ ajákiri, rogue waves, lágbára débi pé ó lè ba ọkọ̀ ojú omi àti bàálù jẹ́, débi pé ó lè pa wọ́n rẹ́ sínú òkun. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ariwo làwọn èèyàn ti ń pa nípa ẹ̀tagun Bermuda, Bermuda Triangle, ilé-iṣẹ́ ìjọba Amẹ́ríkà kan tí wọ́n ń pè ní National Oceanic and Atmospheric Administration ti fìdí ẹ̀ múlẹ̀ pé irú àwọn ìṣẹ̀lẹ̀ àdìtú tó ń ṣẹlẹ̀ níbi tá à ń pè ní ẹ̀tagun Bermuda ń ṣẹlẹ̀ láwọn agbègbè òkun míì, àti pé kò sí nǹkan kan tó mú ẹ̀tagun Bermuda yàtọ̀ láàrin àwọn agbègbè òkun míì káàkiri àgbáyé níbi táwọn ọkọ̀ àtàwọn èèyàn ti ń pòórá láì nípa. Bí àpẹẹrẹ, kì í ṣe ẹ̀tagun Bermuda ní bàálù kan tórúkọ rẹ̀ ń jẹ́ Malaysian Airlines Flight 370 pòórá sí. Òkun India, Indian Ocean, ní bàálù náà parẹ́ sí. Àwọn èèyàn 139, 239 people, ló dàwátì. Lónìí tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àìmọye àwọn ọkọ̀ ojú omi àti bàálù ni wọ́n ń gba ibi ẹ̀tagun Bermuda kọjá tí nǹkan kò sì ṣe wọ́n. Kí lẹ̀yin rò nípa ẹ̀tagun Bermuda? Ẹ fi tó mi létí lábala àríwísí, ìyẹn comment section.